Fantastic. Thank you very much. Okay, everybody sing it right. One, two, go. Ọlọ́run. Bàbá mi ti fẹ́ lóde ọ̀run. Àgbàgbà nípa gbogbo aráyé. Lágbàáyọ̀ láyé ọ̀la yé kàkàkà. Bàbá mi ti fẹ́. Hey! Bàbá mi ti to the left, to the left, to the left, to the left. Ah! One more time, come on. Ọlọ́run. Hey, bàbá mi. Ah! Ọlọ́run. Ah!
Ọlọ́run olóore ọ̀fẹ́ gíga jùlọ, ní orúkọ Jésù ní àpéjọpọ̀ sí ẹnu ibodè ìyìn láti fi ìyìn, ìlù, orin, ọpẹ́, ijó àti ayọ̀ láti fi yin ìwọ Ọlọ́run àti láti fi gbé ọ ga. Ní orúkọ Jésù, Olúwa dáríjì wá o, mú ẹ̀ṣẹ̀ kúrò láàrin wa, yọ́nú sí wa o, dàpọ̀ mọ́ wa, farahàn láàrin wa. Bíbélì wípé ẹ kọrin tuntun sí Olúwa nítorí tí ó ṣe ohun ìyanu. Ọwọ́ ọ̀tún rẹ̀ àti apá rẹ̀ mímọ́ ló ti fi mú ìgbàlà wá fún ara rẹ̀. Orin tuntun yìí ni a fẹ́ kọ báyìí o, nítorí tí Olúwa ti fi ìgbàlà rẹ̀, ó ti sọ ìgbàlà rẹ̀ di mímọ́, òdodo rẹ̀ ló sì ti fi hàn ní gbangba láàrin àwọn kèfèrí. Nítorí náà la ṣe fẹ́ fi ìyìn Olúwa hàn fún gbogbo àwọn kèfèrí àti fún gbogbo ènìyàn ayé, torí ìwé mímọ́ ní pé gbogbo òpin ayé ti rí ìgbàlà Ọlọ́run wa. Ó ń torí pé gbogbo òpin ayé ti rí ìgbàlà Ọlọ́run wa ló fi ní ká hó káyọ̀. Èyí ni a fẹ́ ṣe lẹ́nu ibodè ìyìn lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin akọrin ti ọ̀run, ẹ̀yin alùlù ti ọ̀run, ẹ̀yin onífèrè ti ọ̀run, ó yẹ dàpọ̀ mọ́ wa. Jẹ́ kí ìró orin ayọ̀ tí yóò jáde lẹ́nu ibodè ìyìn yìí jẹ́ kó kún àgbàlá Ọlọ́run, kó mú ògo ńlá jáde. Ó ní gbogbo ayé ti rí ìgbàlà Ọlọ́run wa. Ó ní ẹ hó ìwà ayọ̀ sí Olúwa, gbogbo ayé, ẹ hó yè, ẹ yọ̀, kí ẹ sì máa kọrin ìyìn. Ẹ máa fi dùrù yìn Olúwa àti dùrù pẹ̀lú orin mímọ́, pẹ̀lú ìpè àti ohun fèrè. Ẹ hó ìwà ayọ̀ níwájú Olúwa ọba. Jẹ́ kí òkun kí ó máa hó pẹ̀lú ìkún rẹ̀, ayé àtàwọn tó ń bẹ nínú rẹ̀. Jẹ́ kí odò kí ó máa sáfẹ́, kí àwọn òkè kí ó máa ṣe àjọyọ̀ níwájú Olúwa, nítorí tí ń bọ̀ wá ṣe ìdájọ́ ayé. Èyí ni àwa péjọ tí a fẹ́ hó, tí a fẹ́ kọrin, tí a fẹ́ yìn. Ẹ̀yin akọrin ọ̀run, ó yẹ dàpọ̀. Ìró ayọ̀ yìí kó mú ògo ayọ̀ wá, ìró ayọ̀ yìí kó mú èsì ayọ̀ wá, ìró ayọ̀ yìí kó mú ìdùnnú wá. Ọlọ́run, bí a ó ṣe máa jó tá a máa yọ̀, gbogbo ìdí ọjọ́ tó ti pẹ́ kó já, sọ wá dòmìnira, mí sí wa. Jẹ́ kí ìmísí àti àlàáfíà rẹ kó bà lé wa. Bíbélì sọ wípé bí Dáfídì ṣe bẹ̀rẹ̀ sí kọ orin, ẹ̀mí búburú ó sì kúrò láti ara Sọ́ọ̀, ó kúrò lára ẹ̀, ẹ̀mí Ọlọ́run sì bà lé. Nígbà tí ẹ̀mí búburú bá ti bà lé Sọ́ọ̀ tó ń jẹ́ níyà, tí Dáfídì bá ti ń kọrin, ẹ̀mí búburú yẹn á dẹ̀ fi sílẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ibi tí ìró orin ìyìn tí a mú wá látẹnu bodè ìyìn tí ó máa dé, tá a bá rí agbára bí ẹ̀mí kan tó ń jọ wọ́n lẹ́nu níbẹ̀, nípa ìró orin yìí, kí ẹ̀mí náà kó sọ wọ́n kó kúrò. Orin ìyìn yìí kó sọ gbogbo ènìyàn di òmìnira. Ògo ni fún Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Èyí yìí ni ẹ̀kọ́ látinú ìwé mímọ́. Ìwé Mátíù orí 28, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 9. Àjíǹde Jésù Kristi. Ní òpin ọjọ́ ìsinmi, bí ilẹ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ sí mọ́, Maria Magdalene àti Maria kejì wá láti wo ibojì náà. Sì wò ó, ìmìmì ilẹ̀ ńlá kan mì, nítorí áńgẹ́lì Olúwa ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta náà kúrò, ó sì jókòó lé e. Ojú rẹ̀ dàbí mọ̀nàmọ́ná, aṣọ rẹ̀ sì fún bí òjò dídì. Nítorí ẹ̀rù rẹ̀, àwọn olùṣọ́ wárìrì, wọ́n sì dàbí òkú. Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún àwọn obìnrin náà pé, ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé ẹ̀yin wá Jésù tí a ti kàn mọ́ àgbélébùú. Kò sí níhìn-ín yìí, nítorí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Wá, ẹ wo ibi tí Olúwa dùbúlẹ̀ sí. Ẹ sì yára lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó ti jíǹde kúrò nínú òkú. Wò ó, ó ṣáájú yín lọ sí Gálílì, níbẹ̀ ni ẹ̀yin ó ti rí i. Wò ó, mo ti sọ fún yín. Wọ́n sì fi ìbẹ̀rù pẹ̀lú ayọ̀ ayọ̀ ńlá yára yára lọ kúrò ní ibojì, wọ́n sì sáré lọ ròyìn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Bí wọ́n sì ti ń lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wò ó, Jésù pàdé wọn. Ó wí pé, àlàáfíà. Wọ́n sì wá, wọ́n sì gba ẹsẹ̀ rẹ̀ mú, wọ́n sì tẹríba fún un. Èyí yìí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Hallelujah, hallelujah, Jésù jíǹde, hallelujah, Jésù jíǹde, hallelujah, Jésù jíǹde, a kú ọdún àjíǹde. A máa sọ̀rọ̀ ṣókí ni torí pé a kàn fẹ́ fi orin àti ijó la fẹ́ fi ṣe ọdún yìí, ṣùgbọ́n láti ṣe àlàyé ní ṣókí. A ò dẹ̀ lè sọ̀rọ̀ lórí àjíǹde láì sọ̀rọ̀ ìrékọjá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, Ọlọ́run pàṣẹ fún Mósè pé lọ sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé ní ọjọ́ 14 oṣù kínní kí wọ́n máa ṣe ìrékọjá. Ṣùgbọ́n ìtàn kọ́kọ́ ṣe ọjọ́ 14 oṣù kínní náà níjọ́ tí Ọlọ́run mú wọn jáde ní oko ẹrú. Ọlọ́run wá sọ fún Mósè pé kó lọ sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kán pa àgùntàn ìrékọjá. Mósè pe gbogbo àwọn àgbà Ísírẹ́lì, ó sì wí fún wọn pé ẹ jáde lọ mú ọ̀dọ́ àgùntàn ìrékọjá fún ara yín gẹ́gẹ́ bí ìdílé yín, kí ẹ sì pa àgùntàn ìrékọjá náà. Wọ́n pa àgùntàn ìrékọjá, wọ́n wá fi ẹ̀jẹ̀ wọ́n fi wọ́n gbogbo ẹnu ọ̀nà wọn pé nígbà tí áńgẹ́lì tó ń pa àkọ́bí bá ń kọjá lọ kó má ṣe ya ilé àwọn ọmọ Hébérù. Ọlọ́run dẹ̀ mú ìlérí ẹ̀ ṣẹ. Àwọn Íjíbítì ló ń sunkún, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà lálàáfíà. Ìjọ yẹn ni wọ́n fi ilẹ̀ Íjíbítì sílẹ̀ lẹ́yìn tí wọ́n ti ṣe àsè ìrékọjá yẹn. A máa tọrọ ìdáríjì ni ò fún gbogbo onígbàgbọ́ torí pé a ti yí ọjọ́ tọ́lọ́run pàṣẹ fún wa ti yí padà. Àwọn kan jókòó ni ní ìpàdé tí wọ́n sọ wípé ìjọba yìí ni a máa ṣàjíǹde, ìjọba yìí la máa fi ṣe ìjọ tán bí Jésù. Nǹkan tí Ọlọ́run pàṣẹ ni wípé ọjọ́ 14 oṣù kínní ni ìrékọjá, àmọ́ Ọlọ́run ti gbà wá bá ṣe rí. Ká máa tẹ̀síwájú, ká máa yọ̀ nínú Olúwa torí pé Jésù jíǹde, ìyẹn ni kókó ọ̀rọ̀. Òun láyọ̀ wa, òun ni ìgbéga wa, òun ni ìdùnnú wa, òun ni ìrètí wa pé Jésù jíǹde. Ìwé Hébérù fi yé wa wípé nípa ìgbàgbọ́ ni a dá àsè ìrékọjá sílẹ̀ àti ìbùwọ́n ẹ̀jẹ̀ kí áńgẹ́lì tí ó ń pa àwọn àkọ́bí kó má bàa fọwọ́ kan àwọn ọmọ Hébérù. A ti gbọ́ yẹn, a ti kà á nínú ìwé mímọ́. A wá rí wípé ẹ̀jẹ̀ yìí ó ń ṣe àpẹẹrẹ Fún ẹ̀jẹ̀ Jésù ni a fi ṣe àpẹẹrẹ ni. Gbogbo nǹkan tó wà nínú májẹ̀mú láéláé, a fi ń ṣe àpẹẹrẹ fún nǹkan tí Jésù máa ṣe nínú májẹ̀mú tuntun fún wa ni. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé wọ́n pa Jésù, wọ́n pa ẹni tí ò lẹ́ṣẹ̀, wọ́n pa nítorí wa, ṣùgbọ́n ó jíǹde, ó jíǹde, ó jíǹde, ó jíǹde láti dá wa láre. Ìyẹn ni ìrètí wa, ní ìdùnnú wa, láyọ̀ wa. Òun la fi yàtọ̀ sí gbogbo àwọn ẹ̀sìn tó kù ní gbogbo àgbáyé wípé olùgbàlà tiwa, á pa, ṣùgbọ́n ó jíǹde. Àwọn míì, Buddha ò jíǹde, Muhammed ò jíǹde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n Jésù tiwa ó jíǹde. Òun la fi ń yọ̀, òun la fi ń ké aleluya, òun la fi mọ̀ wípé sẹ́ Ọlọ́run yìí, Ọlọ́run tó tó sìn ni, torí pé kò jẹ́ kí òkùnkùn kó borí ọmọ ẹ̀ tó rán wá láti wá gbà wá. Àwọn tí wọ́n pa Jésù, inú wọn ń dùn, wọ́n rò pé wọ́n ti ṣe nǹkan ńlá. Wọn mọ̀ wípé wọ́n iṣẹ́ Ọlọ́run ni wọ́n ṣe nípa pípa tán pa Jésù, torí pé ẹ̀jẹ̀ yẹn òun láti ta sílẹ̀. Ṣe mọ̀ pé àfilẹ̀ gẹ́gùn nínú ìwé Genesis? Ṣùgbọ́n ńgbà tá a da ẹ̀jẹ̀ Jésù sí orí ilẹ̀, Ọlọ́run bẹ̀ sí jẹ́ kí ilẹ̀ kó máa mú nǹkan dáadáa jáde fún wa. Kò jẹ́ ilẹ̀ ẹlẹ́gùn mọ́. Àwa náà dẹ̀ tún mọ̀ wípé ẹ̀jẹ̀ yẹn náà ló rà wá padà kúrò nínú wàhálà tí èṣù kó wa sí, torí pé ìwé mímọ́ sọ fún wa nínú ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 22 pé láìsí ìtàjẹ̀sílẹ̀ kò sí ìdáríjì. Òfin ni Jésù dẹ̀ wá mú òfin ṣẹ ni, ó wá mú òfin ṣẹ ni. So ńgbà tán pa yẹn, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ yẹn ló fi rà wá padà, torí pé ẹni tá a pa tí ò lẹ́ṣẹ̀ tá a pa, ṣe mọ̀ pé ẹni tó pa náà ó ti jẹ̀bi. Tó bá jẹ́ pé wọ́n gbé lọ sílé ẹjọ́, ẹni tó pa aláìdẹ́ṣẹ̀, ó di dandan kán pa òun náà. Ṣùgbọ́n aláàánú lọlọ́run, elétò lọlọ́run, ó ti tò gbogbo ẹ̀ sílẹ̀ ìpèsè kán bá ti pa Jésù o, ẹ̀jẹ̀ yẹn ló máa rà wá padà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́, a dúpẹ́ pé Jésù jíǹde. Ó jíǹde fún ìdáláre wa, ó jíǹde láti wá sọ wá di aláyọ̀. Òun náà la ṣe ń yọ̀ lénìí yìí. Ìwé mímọ́ sọ fún wa pé Jésù jíǹde kúrò nínú òkú, ó sì di àkọ́bí nínú àwọn tí ó sùn. Àwọn ire tí ó ti inú àjíǹde jáde fún wa. Èkíní ni pé Jésù ni àkọ́bí nínú àwọn òkú. Ìkejì ni pé jíjí tó jí, ó wá fi aṣọ òdodo, ó fi wọ̀ wá. We became the righteousness of God in Christ because of his death and resurrection. We became the righteousness of God in Christ. Ìwé Kọ́ríńtì orí 5 ẹsẹ̀ 21 la kọ yẹn sí pé torí pé ó jíǹde, a sọ wá di òdodo Kristi. Ayọ̀ ńlá gbáà ni, torí pé ẹni tí Ọlọ́run bá ti sọ di òdodo, ẹni yẹn, ẹ̀ṣẹ̀ àti parẹ́ nìyẹn. A láti máa dúpẹ́, a láti máa dúpẹ́ gidigidigidi. Ayọ̀ ńlá ńlá ni pé a jẹ́ òdodo Ọlọ́run nínú Kristi. Kan tó ṣe fún wa nìyẹn o. Nígbà tó jíǹde, ó rán ẹ̀mí mímọ́ sí wa. Gbogbo wa náà la mọ̀ yẹn. Láìsí ẹ̀mí mímọ́, kí la tiẹ̀ lè ṣe náà? Kí la lè ṣe? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, èmi máa ń pe ẹ̀mí mímọ́ láràárọ̀ ni pé ìjọba mi rìnrìn ọjọ́ èní o. Mi mọ bẹ́lòmíì tiẹ̀ ṣe lè rin ìrìn ọjọ́ kan láìpẹ́ ẹ̀mí mímọ́, torí pé ẹ̀mí mímọ́ ni a fún ní agbára láti wá ràn wá lọ́wọ́, láti máa bá wa dámọ̀ràn, láti máa tọ́ wa sọ́nà, láti máa ṣàlàyé ohun gbogbo tó jẹ mọ́ ti ọ̀nà Ọlọ́run fún wa àti ti ayé wa pàápàá. Ọwọ́ ẹ̀mí mímọ́ ni gbogbo agbára yẹn wà. Nípasẹ̀ ikú àti àjíǹde Jésù ni a fi rán ẹ̀mí mímọ́ sí wa. Ó ní òun ń lọ sí ọ̀dọ̀ bàbá, nígbà tó ń bá débẹ̀, òun á rán ẹ̀mí mímọ́ sí wa. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ló lára àǹfààní tá tún rí jẹ nídìí pé Jésù jíǹde, ayọ̀ ńlá gbáà ni àjíǹde jẹ́ o. Ayọ̀ ńlá gbáà ni tó jẹ́ pé àwọn tó bá ń jó, ó tó kán máa jó, kán máa yọ̀. Ayọ̀ gbáà ni. Ó ní ìwé mímọ́ sọ fún wa pé bí gbogbo ènìyàn ti kú nínú Ádámù, bẹ́ẹ̀ ni a ó sì A ó sì sọ gbogbo ènìyàn di alààyè nínú Kristi, torí pé ẹ̀ṣẹ̀ Ádámù òun náà ló sọ wá sóko ẹrú èṣù. Ṣùgbọ́n nígbà tí Jésù dé, tó kú fún wa, tó ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún wa, tó tún wá jíǹde láti dá wa láre, a wẹ ẹ̀ṣẹ̀ wa nù. Gbogbo ẹ̀ṣẹ̀ ta ti ń rúbọ láti gba Ádámù, gbogbo ẹ̀ Ọlọ́run parẹ́. A wá di ọmọ Ọlọ́run, a di ọmọ Ọlọ́run, a di alábàájogún Kristi. Àwọn àǹfààní tá à ń jẹ nípa pé Jésù jíǹde, èyí tí mo fún fẹ́ sọ nísìnyìí ni màá sọ kẹ́yìn ní orí ètò yìí. Tá bá tún ní àyè lọ́jọ́ míì, a tún máa sọ nípa àwọn àǹfààní yìí. Ṣùgbọ́n àǹfààní tí mo fẹ́ sọ nísìnyìí ni pé ọ̀rọ̀ tí Bíbélì sọ nínú ìwé Kọ́ríńtì orí 15 ẹsẹ̀ 68, 1 Corinthians 15 verse 52, ó ní lọ́gán ní ìṣẹ́jú kan nígbà ìpè ìkẹyìn, nítorí ìpè yìí ó dún, a ó sì jí àwọn òkú dìde ní àìdíbàjẹ́, a ó sì pa wá lára dà. A jí òkú dìde ní àìdíbàjẹ́, a sì pa wá lára dà. We are going to rise. We are not going to perish in the dust. No, he's going to raise us. Ó máa jí wa dìde. Bó ṣe jí ọmọ ẹ̀ dìde ló máa jí wa dìde. Àwọn òkú tó kú nínú Kristi ni o. A máa jí dìde, a máa jí, a máa jí, tá máa wà pẹ̀lú Kristi. A máa jí dìde. Àjíǹde Kristi náà ló jẹ́ kí àwa náà mọ̀ pé àwa náà máa jíǹde. Tọ́lọ́run bá ti sọ, ó máa mú ṣẹ ni. Ó ní lọ́gán ní ìṣẹ́jú kan nígbà tí ìpè bá dún, ó ní á jí wa dìde ní àìdíbàjẹ́, a ó sì pa wá lára dà. Àdúrà mi ni wípé gbogbo wa pátápátá ní ká ní àǹfààní láti jíǹde nígbà tí ìpè bá dún. Lórúkọ Jésù, bó ṣe máa rí fún gbogbo wa nìyẹn. Á dìde nígbà tí ìpè bá dún, á sì lọ pàdé Kristi. Gbogbo wa á dẹ̀ di ẹni tó ń bá Kristi gbé, tí ayọ̀ wa kò ní dópin, tí gbogbo nǹkan tó ń jẹ́ ìnira, ìrora, ìbànújẹ́, gbogbo ẹ̀ ti parẹ́ pátápátá, àti bọ́ sínú ayé tuntun míì. Gbàtà tá a di ọmọ Ọlọ́run o, a bọ́ sínú adùn kan o. Nígbà tá a bá tún jíǹde, adùn yẹn kò lópin ní, eternal joy. When we rise again, we're going to be in joy forever. Ìdùnnú wa nìyẹn o, ayọ̀ wa nìyẹn o, ìrètí wa nìyẹn o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àjíǹde. Àjíǹde jẹ́ ọdún pàtàkì tó jẹ́ pé a máa ń jó nígbà tí ta kéré. Mo rántí, Jésù jíǹde o, hallelujah, Jésù jíǹde, Jésù jíǹde o, hallelujah, Jésù jíǹde. Bá ṣe máa máa jó nìyẹn. Olúwa Ọlọ́run Lédùmarè á jẹ́ kí ayọ̀ wa kó kalẹ̀ nínú Kristi. Á jẹ́ kí a gbọ́ ìpè nígbà tí ìpè bá dún. Á jẹ́ ká jí kúrò nínú òkú. Ayọ̀ wa á kún títí dọjú, títí láéláé ni, kò tiẹ̀ ṣọjọ́ alẹ́ kankan, títí láéláé. Bẹ́ẹ̀ ni ó máa rí lórúkọ Jésù Kristi Olúwa wa. A kú ayọ̀ àjíǹde o, ẹ̀mí á ṣe púpọ̀ lórúkọ Jésù.
Jésù kú ó sì jíǹde. Ẹni tó kú fẹsẹ̀ ayé. Ẹni tí a gbá lójú, tí a gbá nímú. Ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Fẹ́ni tó kú ní Kálífárì. Fẹ́ni tó kú ní Gólgótà. Fẹ́ni tó kú níbi agbárí. Ó jìyà fẹ̀ṣẹ̀ wá ó pọ̀. Fẹ́ni tá fi adé ẹ̀gún lé lórí. Tí a gún lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́. Tómi àtẹ̀jẹ́ ara rẹ̀ tún jáde. Ẹni tó jìyà fáyé. Ó jíǹde lọ́jọ́ kẹta. Ojú ti ọ̀tá àtèṣù. Jésù jíǹde, ẹ yọ̀, ẹ mú jó, ẹ fìyìn fún. Káyé kóró, kọ́run kó yọ̀, kí yìnyín tẹ̀rẹ̀ ká. Jésù jíǹde, ó jí lẹ́yìn ọjọ́ kẹta. Jésù jíǹde, eh, eh, eh. Jésù ti jíǹde o.
Jésù jíǹde,
Ó jí, ó jí o.
Ó jí lẹ́yìn ọjọ́ kẹta.
Ó ti jí, ó jí o.
Jésù jíǹde.
Aráyé ẹ bá wa yọ̀, torí pé Jésù jíǹde. Ojú ti tèké, ojú ti tọ̀dàlẹ̀ o. Jésù jíǹde. Aráyé ẹ bá wa yọ̀, torí pé Jésù jíǹde o. Ojú ti tèké, ojú ti tọ̀dàlẹ̀ o. Ah, Jésù jíǹde.
Jésù jíǹde,
Bàbá wa ti jí o.
Ó jí lẹ́yìn ọjọ́ kẹta.
Hallelujah, ó ti jíǹde.
Jésù jíǹde.
Bàbá wa ti jí o.
Jésù jíǹde,
Ó ti jí, aráyé ẹ yọ̀.
Ó jí lẹ́yìn ọjọ́ kẹta.
Ah, ó ti jí o.
Jésù jíǹde.
Irú ẹ̀dá wo lèyí o? Ẹ tó kú fẹsẹ̀ wá. Ẹ mú jó kẹ́yìn o. Ẹ tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Irú ẹ̀dá wo ṣàlèyí o? Ẹ tó kú fẹsẹ̀ wá. Ẹ ṣàmújó kẹ́yìn.
Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, Ọlọ́run ọba ayérayé, ọba ìkú, ọba ìsà, ọba ìdíbàjẹ́, ìwọ tó dá wa sí, tó pa wá mọ́, ìwọ tó ṣẹ́gun fún wa, tó kó wa yọ, ìwọ tó mú wa wà láyé, mú wa wà láàyè, Olúwa gba ọpẹ́ wa. Adúpẹ́ torí pé ìwọ ń jẹ́ bàbá fún wa. Adúpẹ́ torí pé ìwọ ń jẹ́ olùgbèjà wa. Adúpẹ́ torí pé ìwọ ń jẹ́ olùrànlọ́wọ́ wa. Adúpẹ́ torí pé ìwọ ń jẹ́ ọba wa. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ẹ̀yìn wa. Òjògun ó mú wa, òjé bí ọba wa, òjọwọ́ ìkà ó tẹ̀ wá, òjé pa ayé ọ̀ká wa, ipò òkùnkùn ẹ̀jẹ̀ borí wa. Lórúkọ Jésù, gba ọpẹ́ wa. Adúpẹ́ lọ́wọ́ rẹ, ogun òru ọ̀sọ́ wá di ìdàkudà. Adúpẹ́ lọ́wọ́ rẹ, ọfà atúnidá ẹ̀jẹ̀ ọba wa. Adúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ jẹ́ ká fi òru yìí dààmú. Adúpẹ́ lọ́wọ́ rẹ, ayé ò gbé wa gbèbí ẹni gbèṣu. Adúpẹ́ lọ́wọ́ rẹ, wọn ò ti orí ibùsùn gbé wa lọ sí hospital, wọn ò ti orí ibùsùn gbé wa sínú pósí. Ó mà ṣe Olódùmarè, ó jẹ́ wọn ò ti orí ibùsùn nínú ilé wa gbé wa lọ sí ilé ìgbókùpamọ́sí. Ó mà ṣe Ọlọ́run ìyanu, ó jáwọn apẹnipó orí wa pèpá, àwọn awọlé ba yé ẹni jẹ́, òjé wọn mọ̀nà ilé wa. Adúpẹ́ torí pé wọn ò fi ìpè ikú ọmọ jí wa láàárọ̀ yìí, wọn ò fi ìpè ikú ọkọ, ikú aya jí wa. Adúpẹ́ torí pé a ò bẹ́ kó sùn lálẹ́ àná, a ò jí bá ẹkún láàárọ̀ yìí, a ò bẹ́ kó jí. Ìwọ ló bá wa ṣe o, o ṣé o Jésù. Ọba ayérayé, gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Mélòó la fẹ́ ròyìn, la fẹ́ kà, la fẹ́ sọ nínú oore rẹ lórí ayé wa? Lórúkọ Jésù, adúpẹ́, a mọ̀ lóore. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti ṣẹ̀, Olúwa dákun dáríjì wá. Lórúkọ Jésù, ṣàánú fún wa. Nínú agbára rẹ, sọ wá di mímọ́. Bàbá ayérayé, bá ẹ̀mí ẹ̀ṣẹ̀ wí láyé wa. Ní orúkọ Jésù, bá ẹ̀mí ẹ̀ṣẹ̀ wí láyé wa. Ìwọ ẹ̀mí tó ń dẹ́ṣẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan tó ń gbọ́ mi, tó ń ṣe àmì, ìwọ ẹ̀mí tó ń dẹ́ṣẹ̀, ní orúkọ Jésù, Olúwa bá ọ wí. Gbogbo ẹ̀mí tó ń gbé ìgbé ayé tó tako ìfẹ́ Ọlọ́run nínú ayé gbogbo ènìyàn tó ń gbọ́ àdúrà yìí, tó ń ṣe àmì, ìwọ ẹ̀mí bẹ́ẹ̀, Olúwa bá ọ wí. Jáde kúrò níbi kọ́lọ́fín rẹ nínú ayé wa, kí ẹ̀mí mímọ́ Ọlọ́run kó gba ipò mọ́ ọ lọ́wọ́. Ẹ̀mí ìfẹ́ Ọlọ́run kó wọnú wa. Ìsọjí Ọlọ́run kó wọnú wa lọ. Agbára ẹ̀mí mímọ́ kó kúnnú wa. Agbára mọ́tọ́mọ́rí fímọ́ ṣe níbi, agbára tí èjọ́wọ́ ayé ọ̀tẹ̀yàn, agbára tó ń gbeni níjà lójú oorun, lójú àlá, lójú ayé, agbára tó ń gbeni níjà ibi téèyàn wà tí ò ti lè sọ̀rọ̀ tàbí ibi téèyàn ò tiẹ̀ sí rárá, agbára ìgbéníjà Ọlọ́run ní ìgbà àárọ̀, ní ìgbà ọ̀sán, nígbà alẹ́, lọ́gànjọ́ òru, agbára ìgbéníjà Ọlọ́run èyí tí ó máa gbè wá níjà bí wọ́n ti ń dárúkọ wa fún ire tàbí fún ibi, bí wọ́n ti ń sọ̀rọ̀ wa níre tàbí ní ibi, agbára náà kó wọnú wa lọ. Ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbóhùn àdúrà yìí, ẹ gba agbára Ọlọ́run, agbára tó borí ogun èṣù, agbára tó ṣẹ́gun èṣù, tó ṣẹ́gun ẹ̀ṣẹ̀, tó borí ogun ẹ̀ṣẹ̀, agbára ìsọdi mímọ́, agbára tó ń gbéni ró, agbára tó mú ní rin àrìnyè nú ìrìn àjò ìgbàgbọ́ kó wọnú yín lọ. Agbára mọ́tọ́mọ́rí fín, agbára kò ṣeé pa, kò ṣeé mú, kò ṣeé ṣe níbi, agbára tó ń dá ibi padà sórí oníbi, lórúkọ Jésù, Olúwa kó gbé wọ̀nyí. Lórúkọ Jésù, ẹ gba agbára Ọlọ́run.